Níṣẹ́ ní orí ẹ̀rọ ayélujára ni ó dàrú gbúgbúrú tí gbogbo ẹ̀ gbóná kọjá sísọ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹta ọdún yìí, the 29th of March 2026, níbi ayẹyẹ àfihàn fíìmù tuntun tí gbajúgbajà òṣèrébìnrin ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Queen Mother, tí ó ṣe, èyí tí àkọlé fíìmù náà tó ń jẹ́ The Return of Arinzo, tó sì jẹ́ pé níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló ti ṣe ààbò mọ́lẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú àfihàn fíìmù ọ̀hún tó ń pè ní video premiere, ìyẹn ìjà tó ṣẹlẹ̀ láàárín àwọn gbajúgbajà òṣèrébìnrin méjì ní Fúnkẹ́ Akíndélé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer àti Tóyìn Abraham tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá Ire. Ẹ rántí pé níbi ayẹyẹ àfihàn fíìmù Ìyábọ̀ Òjó náà ìní Tóyìn Abraham ló ti fẹ́ kí Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n tóbìnrin náà tí ò dá lóhùn, tó sì jẹ́ pé níṣe ni fọ́nrán fídíò yìí nínú ti gba orí ẹ̀rọ ayélujára, èyí tó kò tiẹ̀ jẹ́ kí àwọn èèyàn kan lè sọ̀rọ̀ nípa n tí Ìyábọ̀ Òjó ṣe gan mọ́, tó wá jẹ́ pé ìjà Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé ni wọ́n ń sọ nípa ẹ̀. Ṣùgbọ́n ṣá o, kí wàá ní àṣírí tó ń fa ìjà láàárín àwọn gbajúgbajà òṣèré méjì yìí? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá tí wọ́n ní ká forúkọ bo àwọn láṣìírí wípé ìjà àárín àwọn méjèèjì wípé ó ti pẹ́, eléyìí ló sì jẹ́ kí Fúnkẹ́ kó fa ìbínú yọ. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí Tóyìn Abraham ti sọ nípa ẹ̀ lẹ́yìn inú gbọ́ ìní ó jẹ́ kí ó fa ìbínú yọ pé Tóyìn ò lè sọ adúrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn òun, kó wá máa ṣe ojú ayé sóun, kó máa pọ́n òun lé ní ìta gbangba. Àwọn tó mọ̀ sí àṣírí ìfi ọ̀rọ̀ pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ lọ́wọ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n ṣe àkásílẹ̀ ohun Tóyìn Abraham tó ń pè ní voice note tí ó jáde sí ọwọ́ Fúnkẹ́ Akíndélé. Wọ́n ní àwọn ọ̀rọ̀ náà burú jáì, ìyẹn ọ̀rọ̀ tí Tóyìn tó sọ nípa Fúnkẹ́ eléyìí gan ìyẹn wọ́n sì ní ó dùn Fúnkẹ́, tó fi jẹ́ pé lọ́jọ́ tí ó pàdé Tóyìn kò tiẹ̀ dá lóhùn, tí inú ń bí pé bó bá lè sọ nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn òun, kí ló dé tí ó ń ṣe ojú ayé sí òun. Bákan náà, ẹ rántí wípé ó ti ṣe díẹ̀ tí orogún àti ìjà tó ti wà láàárín Fúnkẹ́ àti Tóyìn, pàápàá lọ́dún 2021 tí fíìmù àwọn méjèèjì tí ó jọ jáde lásìkò ìgbà náà, tí wọ́n sì ń ṣe àfiwé àwọn méjèèjì, ìyẹn fíìmù Tóyìn Abraham tó pè ní The Ghost and the Tout àti èyí tí Fúnkẹ́ Akíndélé ṣe tó pè ní Ọmọ Ghetto The Saga. Eléyìí inú fa orogún láàárín àwọn méjèèjì. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ pé lóṣù kejìlá ọdún tí ó kọjá ní Tóyìn àti òṣèrékùnrin kan tó ń jẹ́ Níyì Akínmọ́láyàn iná ń fẹ̀sùn kàn Fúnkẹ́ Akíndélé pé òun ni kì í jẹ́ kí fíìmù àwọn míì kó tà ní ilé sinimá táwọn ń gbé fíìmù lọ lásìkò yìí, tó lè jẹ́ pé gbogbo àwọn nǹkan yìí inú tó ń fa ìjà tó ń dá wàhálà sílẹ̀ láàárín àwọn òṣèré tíátà náà.